Àwọn ajínigbé pààyàn kan, wọ́n jí èèyàn méje gbé lọ́nà márosẹ̀ Èkó síbàdàn. Títí di àkókò tá à ń kóròyìn yìí jọ làwọn ọlọ́pàá agbègbè Ṣàgámù pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn tí agbègbè Fìdíwọ́ nípínlẹ̀ Ògùn ṣì ń wá àwọn ajínigbé kan tí iye wọn tó 15 tí wọ́n faṣọ sọ́jà ṣọṣẹ́ lójúnà márosẹ̀ Èkó síbàdàn lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 11 oṣù kejìlá ọdún 2023 yìí. Wọ́n ní àṣeyọrí táwọn ní lórí bí àwọn ṣe ti rí àwọn kan gbà padà nínú igbó ńlá tí wọ́n kó àwọn èèyàn tí wọ́n jí gbé sí fi hàn pé ọwọ́ kò ní pẹ́ tẹ àwọn oníṣẹ́ ibi ọ̀hún. Aláròye gbọ́ pé ṣe làwọn agbébọn ọ̀hún tí wọ́n wọ aṣọ sọ́jà bẹ̀rẹ̀ sí yìnbọn sókè gbàùgbàù bí wọ́n ṣe fojú kan mọ́tò Toyota Hiace akérò kan tí nọ́mbà rẹ̀ jẹ́ Niger SUL 338 ZY. Pẹ̀lú ìbẹ̀rùbojo ní dẹ́rẹ́bà ọkọ̀ náà fi dúró. Bí wọ́n sì ṣe fipá dá a dúró báyìí ni wọ́n ti jí méje lára àwọn èrò inú mọ́tò ọ̀hún gbé sá lọ. Bẹ́ẹ̀ ni wọ́n yìnbọn pa obìnrin kan nínú èrò ọkọ̀ ọ̀hún tó ń gbìyànjú láti sá mọ́ wọn lọ́wọ́ lásìkò ìṣẹ̀lẹ̀ náà. Bákan náà ni wọ́n tún yìnbọn lu arábìnrin kan tóun náà fẹ́ bọ́ mọ́ wọn lọ́wọ́, ṣùgbọ́n obìnrin ọ̀hún kò kú. Ojú ẹsẹ̀ ni wọ́n sì ti gbé e lọ sílé ìwòsàn Victory Hospital tó wà ní Ògèrè lágbègbè ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn SP Ọmọlọ́lá Òdútọ́lá tó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ ní àṣálẹ́ ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọjọ́ 12 oṣù kejìlá ọdún yìí sọ pé àwọn ọlọ́pàá ti bẹ̀rẹ̀ iṣẹ́ láti mọ ohun tó ṣẹlẹ̀, wọ́n sì ń wádìí lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tí ẹ̀rí tó dájú sì wà pé ọwọ́ máa tó tẹ àwọn agbébọn ọ̀hún láìpẹ́ yìí rárá. Ó ní abilékọ Ọpẹ́yẹmí Fọlárìn tó jẹ́ ọmọ ìjọ oníràpadà Redeemed Christian Church of God kan ló wáá fọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ náà tó àwọn ọlọ́pàá agbègbè Fìdíwọ́ létí. Àlàyé tó ṣe fáwọn ọlọ́pàá ọ̀hún ni pé òun pẹ̀lú àwọn ẹbí òun kan làwọn jọ ń bọ̀ láti Àkúrẹ́, táwọn sì ń lọ sí Èkó pẹ̀lú mọ́tò akérò Toyota Hiace, ṣùgbọ́n gbàrà táwọn dé agbègbè Fìdíwọ́ làwọn agbébọn ọ̀hún tí wọ́n wọ aṣọ sọ́jà yọ sí àwọn lójijì tí wọ́n sì ń yìnbọn sókè léraléra láti dá ìpayà ńlá sílẹ̀. Lójú ẹsẹ̀ ni wọ́n ti jí àwọn méje tó wà nínú mọ́tò ọ̀hún gbé lọ. Lára àwọn méje tí àwọn agbébọn yìí gbé sá lọ ní òbí abilékọ Fọlárìn wà. Bákan náà làwọn agbébọn ọ̀hún ti yìnbọn lu abilékọ Oyèkúnlé Ṣọlá, ẹni ọdún 35 tó wà nínú mọ́tò tiẹ̀ lásìkò tí wọ́n ń ṣọṣẹ́ lọ́wọ́, ṣùgbọ́n tí orí kó yọ lọ́wọ́ ikú òjijì. Ilé ìwòsàn Victory tó wà nílùú Ògèrè ni wọ́n sáré gbé e lọ fún ìtọ́jú tó péye. Abilékọ ọ̀hún ló sọ fáwọn ọlọ́pàá pé àwọn agbébọn ọ̀hún tí wọ́n ṣe bíi sọ́jà tó 15 tí gbogbo wọn pátá sì gbé ìbọn gidi lọ́wọ́. Mọ́ṣúárì kan tó wà lágbègbè Ìpara ni wọ́n gbé òkú obìnrin táwọn agbébọn ọ̀hún yìnbọn pa lọ. Òdútọ́lá ní gbàrà tí ọ̀gá ọlọ́pàá pátápátá ní ìpínlẹ̀ náà CP Abiodun Alámùtú gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ náà ló ti da àwọn ọlọ́pàá síta lọ́pọ̀ yanturu pé kí wọ́n lọ́ọ́ fọwọ́ òfin mú gbogbo àwọn oníṣẹ́ ibi ọ̀hún nínú igbó tí wọ́n jí àwọn èèyàn náà gbé wọ̀ lọ. Àkọ́ iṣẹ́ táwọn ọlọ́pàá yìí ṣe nínú igbó ọ̀hún sọ èso rere nítorí pé wọ́n ti gba ẹnìkan sílẹ̀ nínú ìgbèkùn àwọn ajínigbé ọ̀hún lọ́jọ́ Ìṣẹ́gun tíṣídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí. Àṣeyọrí yìí ló tún mú kí CP Alámùtú sọ fáwọn ọmọọṣẹ́ rẹ̀ pé kí wọ́n tẹra mọ́ iṣẹ́ náà. Nígbà tó sì fi máa di nǹkan bíi aago 12:30 ọ̀sán ọjọ́ Wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 13 oṣù yìí, wọ́n tún gba ọ̀gbẹ́ni Kasali Idris Adégoróyè, ẹni ọdún 43 kan tó ń gbé lágbègbè Ọ̀fadà ní Abísọ́dún nílùú Mòwe sílẹ̀ lọ́wọ́ àwọn oníṣẹ́ ibi náà tó sì ti darapọ̀ mọ́ àwọn ẹbí rẹ̀ báyìí. Òdútọ́lá ní pẹ̀lú àṣeyọrí táwọn ṣe yìí, ó dájú pé láìpẹ́ lọ́wọ́ máa tẹ gbogbo àwọn oníṣẹ́ ibi náà táwọn sì máa fojú wọn balẹ̀ ẹjọ́ kí wọ́n lè fi mú kàtà òfin. Bákan náà ló rọ àwọn tó fẹ́ rin ìrìn àjò pé kí wọ́n má jẹ́ kí ìròyìn ohun tó ṣẹlẹ̀ náà da ìpayà sọ́kàn wọn rárá, torí pé àwọn máa pèsè ààbò fáwọn aráàlú pàápàá jùlọ lásìkò ọdún yìí. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.